Àwọn èèyàn tínú wọn da, tán máa ń ṣe dáadáa, tán máa ń kó àwọn èèyàn mọ́ra, tán máa ń wà selfless, kí ló dé tí àwọn èèyàn máa ń jẹ́ kán kábàámọ̀ wípé àwọn rí bẹ́ẹ̀? Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn tó máa ń wà indifferent, tó jẹ́ pé wọn ò kí ń fúnyàn lá advice, wọn ò kí ń support èèyàn, wọn ò kí ń báyàn ṣe nǹkan kan wọn, kí ló dé tó jẹ́ pé wọ́n máa ń ní peace? Irú àwọn èèyàn tá
Ẹ dákun, ẹ jókòó tá a jókòó kò ń ṣe ti Kò ń ṣe tòṣèlú àjókòó òṣèlú.
Tẹ̀síwá.
Gbogbo wa la mọ̀ pé tí abiyamọ bá bí, sábiyamọ bá bímọ, àdúrà náà ni a máa ń ṣe fún tí ọ̀nà ló fi sọ́nà ló fi sí. Bí mo ṣe wá sọ síwájú pé kò sí ìjókòó òṣèlú, Olóyè Sunday Igboho, mi mọ̀ bóyá àwọn agbórúkọ rẹ̀ àbí ànígbọ́. Ó jọ èèyàn kan, ó jọ ọmọ Yorùbá tó èso ọmọ àlè Yorùbá, kò sì fẹ́ kí àjẹ ọmọ Yorùbá bó tilẹ̀ wù kó rí. Ẹ rí gbogbo ohun tí wọ́n fà bí ọdún kan sẹ́yìn ní Ọ̀yọ́ State, à ń pè ní ẹni gàgà táwọn Fúlàní ń pa kúkúrú tán pa gúngùn. Òun ni ẹni tí ó lọ kọjú. Àmọ́ kí ló ṣe gbogbo ohun tá à ń sọ yìí tán sí? Ìjọba àpapọ̀ ní láti rán àwọn DSS lọ sílé rẹ̀, kódà wọ́n ní ká pa níjọ́ yẹn ni. Bọ̀ nínú àánú Ọlọ́run, àwọn ó wà nulẹ̀, àmọ́ àwọn ò rí pa. Àwọn security rẹ̀ tí ìbọn bá wọn kó àwọn míì, wọn kó wọn lọ sí Àbújá. Látìgbà yẹn tó ti kúrò Nàìjíríà, àwọn ò tó wọlé mọ́. Ìjọba gbé wọn tẹ̀lé pé tán bá rí lénìí ní Nàìjíríà, wọn ò gbé. Ibi tí ń gbà wọlé, orí ọ̀fẹ́ Germany àti Benin Republic, ìyẹn Kútọ́nù, òun lórí tí ń gbà wọlé. Nígbà tí ó wá di pé wọ́n tó wá ń pa wá ní Kwara lénìí, ó wá ń pariwo níbi tó wà, ó ń sun ẹkún pé káwọn èèyàn bẹ àwọn lọ́balọ́ba, ká bẹ ìjọba àpapọ̀, ká jẹ́ kóun wọlé, kóun wá ṣiṣẹ́ tọ́lọ́run rán sílẹ̀ Yorùbá. Òun ò fẹ́ kí àjọmọ Yorùbá. Ẹnu rẹ̀ ní a wà. Kò wá ṣàdúrà tí òun gbà, òun ló rán wa sáwọn arúgbó. A ti lọ sí ní Yànà station lánàá, a sì ti dé Ògún ní ìjẹta pé ká dákun, ká bá òun fún àwọn arúgbó ní nǹkan bó tilẹ̀ wò kó mọ, pé àdúrà wọn ni, àdúrà wọn ni Sunday Igboho, pé àdúrà yín lòun wá, òun ò wá nǹkan míì. Ẹ dákun, ẹ bá ṣàdúrà fún Sunday Igboho ọmọ Adéyẹmọ.
Sunday Igboho ọmọ Adéyẹmọ.
Wá gbọ́n tí màmá ń sún.
Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ọlọ́run ọba mi, gbogbo òṣòro tó wù kó lè kojú, Ọlọ́run ọba ń gbélékè rẹ̀. Ọlọ́run ọba gbélékè rẹ̀. Toró dáa fún gbogbo ọmọ ànábì Ádámọ̀. Àwa wò nínú sẹ́ẹ̀tì tí ń dọ̀bálẹ̀ fún lọ́balọ́ba pé kó dákun, kí wọ́n bá ń gba kiri lọ́wọ́ àwọn ìjọba, kó wọ́n lọ rèé bá wọn, kí wọ́n ràn ń lọ. Bọ́n bá lọ tó ń bò bá rí wọn mú kí wọ́n kọ́dà kí wọ́n pa wọn. Àwọn ń gbọ́ lórí ṣẹ́ ẹ̀bí bí ẹnìkan gbọ́ lérí ẹ tí mo rí. Ọlọ́run ní mo kò sì ní lọ́ta lọ́wọ́. Ọlọ́run wá ní kúrú ẹ̀mí rẹ̀. Ọlọ́run bàbá sẹ́lẹ̀sẹ̀ tó dáa. Bó ṣe fẹ́ kó ní dé òde kó dáa, ọlọ́jọ́ dáa fóònù náà jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́jọ́ dáa fóònù náà jù bẹ́ẹ̀ lọ. Kò ní ṣubú fàtàyọ̀ o. Bó ṣe fẹ́ kó ní dé òde kó dáa, ọlọ́jọ́ dáa fóònù náà jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́jọ́ dáa fóònù náà jù bẹ́ẹ̀ lọ. Kò ní ṣubú fàtàyọ̀ o. Ọlọ́ọ̀sì ní fẹ̀rí rẹ̀ bọ̀tá lẹ́nu. Yẹ̀yẹ́ rẹ̀ ọlọ́ọ̀ni dálẹ̀ fàyè ṣe. Ọlọ́ọ̀ni jó dààmú níṣẹ́jú kan sí kejì. Ọlọ́run ó bá ṣàánú rẹ̀, yóò kó lè ṣàánú àwa náà. Torí Ọlọ́run aláàánú káwọn ọmọ ànábì Ádámù òtún rẹ̀ lókù. Ọlọ́run aláàánú ṣíà kò fẹ́ kí wọ́n sẹ̀mí wa lófò. Kọ́ ló wá jẹ́ kí wọ́n gbà bẹ́ẹ̀ fún un. Kọ́ ló yọ wá nínú wàhálà tó fi ọfẹ́ kó wa sí. Kọ́ ló wà mí ó yọ wá nínú wàhálà torí àti rìn àti sùn ó dogun. Kọ́ ló wá ṣàánú wa ní Ọlọ́run ó wá bá ṣe. Kì í ṣe pé yóò fi ṣe, Ọlọ́run kẹlẹ̀ bá ṣe ni tí ó sì já sí rọrùn. Gbogbo àwọn tábà bẹ́ẹ̀ ń di ọ̀dọ̀ Ọlọ́run ọba mi yóò tù wọ́n nínú, yóò jẹ́ kí wọ́n lè yọ̀ǹda rẹ̀. Ọlá láọ́lá wàlá kùhátà ìlà bìlà. Gbogbo ṣíṣe ní Ọlọ́run ní jó ṣiṣẹ́ láyé rẹ̀.
Àmín ya Allah.
Bàlájà kan náà ṣàdúrà.
Ọlọ́run yóò jọ ṣeé ṣe o, yóò ṣeé ṣe, yóò wọ ara ìyá rẹ, yóò wọ ara bàbá rẹ, yóò wọ orí ọmọdé, yóò wọ orí àgbà, kò ní ṣìṣe o, yóò bọ́ níbẹ̀. Torí èmi náà gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lórí sẹ́ẹ̀tì níbí ìjẹta àbí ìjẹrin, mo sunkún, ó gbomi lójú ìgbà, ń sọrí olórí, ń sọrí ọmọdé, ń sọrí àgbà. Àmọ́ bá bá rọ́ lóòótọ́, wọn ò ní tẹ̀lé, àwọn ayé ò ní tẹ̀lé, Ọlọ́run ó wàá tẹ̀lé, Ọlọ́run ó tẹ̀lé, ìyá rẹ̀ ó tẹ̀lé. Gbogbo àwọn arúgbó tó wà lóhùn pé òun fẹ́ fún wa ní nǹkan ó kéré ó kéré ni, Ọlọ́run ó bá ṣàánú rẹ̀, ewu orí wo bá ṣàánú rẹ̀, fún bí ewu kù sí, Ọlọ́run ó bá ṣàánú rẹ̀, gbogbo ọmọ rẹ̀ ló wà sórí ire, ó wà ní fojú sunkún wọn o. Ọlànà bí Muhammad, ọlá ṣáájú ẹ̀dá lẹ́gẹ́ náà, Ọlọ́run ó dákun, yóò jẹ́ mi yóò wúlò fún wa. Ọlọ́run ní gbà lọ́wọ́ wa, kò ní gbọ́mọ rẹ, kò ní gbàyàwó rẹ, kò ní gbàyàwó rẹ.
Lẹ́gẹ́lẹ́gẹ́ náà o, àdúrà náà o, bá ń gbé débi tó dáa o, ibi tó jẹ́ bí ọ̀dọ́ májò jábọ́ láíláí o. Ṣé lọ́wọ́ pàtàkì tó bí rẹ̀ bí òbí rẹ̀ ló kù látàrí dáadáa.
Jẹ́ kó wà lọ́kàn, jẹ́ kó wà lọ́kàn, kó ká kó ká.
Ìyẹn ni wọ́n jẹ o, ìyẹn ni wọ́n fẹ́ jẹ lálẹ́ yìí, wọ́n jẹ́ gàrí o, ìjọba o.
Ọlọ́run tó gbé ọ sí débi tó dé, Ọlọ́run gbà gbé ọ yóò wá ṣàánú rẹ̀.
Ọlọ́run máa rántí ẹ̀yin náà sóore. Oore lọ́lọ́ máa rántí yìí sí o. Orí wọn ti lẹ́yìn ẹ̀yin náà yìí sẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n kò tá tó fẹ́. Ẹnìkan kò
Ẹ ṣàdúrà fún mi náà tí mo jẹ́ ọmọ ẹ̀ o, kí nǹkan má ṣe mí o.
Bí ẹ bá kó fún náà.